Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sí Folówó Family TV. Ṣé ẹ̀yin tẹ́ bá ti subscribe to Folówó Family, ha, ẹ má miss o. Ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share sí Folówó Family. Èní a fẹ́ ṣe fìlà, àwọn fìlà kérúbù yẹn. A máa ránṣọ kérúbù, kò sí ìtàn àrán bẹ́ẹ̀. So actually, mo ti gé eléyìí náà behind the camera, so mo ti gé, so mo kàn fẹ́ rán lókù báyẹn. So ẹ máa bá wa ká lọ. So machine wa rèé, ẹ ti mọ̀ náà, àwọn portable machine kólóńkólóńkólóńkóló yẹn. So òun ní, let me just show you what I want to do before I start sewing the clothes. So this is it. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn bó ṣe tóbi lélẹ̀, right? You can see it now. Now ẹbí báyìí mo cut bí báyìí, so máa fi ribbon yìí, máa fi tape around báyìí. Then instead of me to be doing it like this, màá pleat it, pleat it, pleat it. At the end of the day, pleat yẹn lè máa rhyme. So I have this elastic tẹ́rẹ́tẹ́rẹ́, so òun ni màá fi sí. So tí bá ti fi sí, màá ṣe ní zigzag, zigzag, zigzag. So òun ló máa tight kìíní yẹn down. Then màá wá fi band yìí, màá wá fi sí. So ẹ máa bá wa ká lọ. So this is the first one. I think it's six that is there. So that is one one each. I'm not double it, so mi ò double ẹ̀ rárá. So let's go, let's go, let's go, let's go, let's go. So this is it. Ah, èwo ló ń jẹ mí lẹ́yìn jẹ? Mo lérò pé ẹ̀ ń rí bí a ṣe ń rán báyìí. So a máa corner ẹ̀ báyìí again so that a fún wa ní shape tá a fẹ́. See it. So a fún wa ní shape tá a fẹ́. So that is why I'm trying to turn it, and then kò fẹ́ turn. Wow, what is going on? What exactly is going on? Ẹ máa sọ fún machine yẹn kó má ṣeré kéré o. Àwọn machine yẹn, I don't know. Ìgbà tó bá ti mọ̀ pé fẹ́ ṣiṣẹ́ kan tó wà important tó pọ̀, ìgbà yẹn àwọn machine yẹn, àgàgà kẹ́ bá tún wá ń kánjú yéé. Ìgbà yẹn ni machine yẹn máa ṣeré kéré. Oh my goodness. That ó máa ṣiṣẹ́ náà, máa ṣiṣẹ́ kan tanra ẹ̀ ní because ó máa ṣiṣẹ́ lé ní orí àpá. Oh God. So ó máa ṣiṣẹ́ lé ní orí àpá, ó kàn tanra ẹ̀ ní because mo ti gbélé tipẹ́. So this is it. So then cut like this, just stay here. Then a máa notch ẹ̀ bí báyìí so that a lè curve fún nǹkan tá a fẹ́. A notch ẹ̀ bí bíam, as you can see. So ẹ̀yin tẹ́ bá ní machine lé, ẹ̀yin náà try kẹ́ máa lo machine yín. Àwọn machine yìí máa ń fuck up nígbà míì o. Tẹ́ bá ti lò wọ́n báyìí, tẹ́ bá ti gbé wọn sílé báyìí, ìyẹn ló máa ṣorí kórí tó ní fẹ́ ṣiṣẹ́. So ẹ ti rí mo lè ṣe. So ó ní èyí tí mo join mọ́ lélẹ̀. So eléyìí màá fi cover ẹ̀ báyìí, just to cover it like this. Ẹ ti rí bẹ́yẹn. So yeah. Start sewing. So àwọn máa rán bẹ́yẹn.
So ó ní báyìí, ẹ ti rí ibi báyìí ló máa jẹ́ bí. So guys, ó ní àti rán ibi báyìí round bẹ́yẹn, ṣe ti ẹ ti rí. So this everything, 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 and then ó kù ká fi elastic síbẹ̀ yẹn round. So òun lélẹ̀, ẹ ti rí bẹ́yẹn. So ibi báyìí la máa fi ṣe in, and then this will be out. So let's put the elastic in. So ẹ̀là lélẹ̀. So then we'll do it like this. You can see. So let me just do it like this, or I reduce, or you reduce it. So then I move tape rule wa yẹn. Ẹ jẹ́ kí n gbé sí láti mẹ́. Or I should just use my tape rule to measure my hair. So let me just use the tape rule to measure my hair. Okay. Let's do it like this. As you can see what I'm doing. Do you see what I'm doing? Do you like what you see? Yeah, 24. Torí irun yẹn ló jẹ́ kó jẹ́ 24. But tá bá fẹ́ measure bí báyìí, we will not measure 24. Okay. That is 22. We can measure 23 so that kó má tó lọ fẹ̀ jù, ṣe mọ̀, but tá bá ń drag elastic yẹn. So this 23. Bang, bang, the thing. Ṣe mọ̀, òun ní. Then everything will be like this. Actually, a máa ṣe fi elastic, I mean band yìí sí tó fi máa pick ẹ̀, tó fi máa tight ẹ̀, so that kò ní fẹ̀ jù. Tó bá fẹ̀ jù, wọ́n á fi elastic yẹn tight ẹ̀. I mean, sorry jàre, tó bá fẹ̀ jù, wọ́n á fi band yìí, wọ́n á fi so lẹ́yìn. Ṣé ti yé? So let me do one or two. Mi fẹ́ gba time wa. So I'm just using eléyìí kí n fi mention eléyìí. So ẹ jẹ́ ká ṣe ẹyọ kan tàbí méjì. So machine ní tí mo ti gbé sí zigzag, zigzag, báwo lẹ ṣe máa ń pè? So this is it. Oh, now I think you can see what I'm doing. Màá wá gbé sí báyìí. Ẹ ti rí bẹ́yẹn. Màá gbé sí báyìí. So màá wá máa fà á sí tí tó fi máa round dé ibẹ̀ yẹn. So a máa máa draw eléyìí. We have to be drawing this thing so that a lè tó. So tá a bá ṣe ní zigzag bẹ́ẹ̀ yẹn, kò ní í ṣe dáadáa bó yẹ kó, kò ní fún wa ní nǹkan tá a fẹ́. That's why tá a fi ń ṣe ní zigzag. Ẹ ti rí bẹ́yẹn, ẹ ti rí, ẹ ti bó ṣe ń drag, bó ṣe ń drag, ẹ ti rí. Because tí n bá ní pé kákan bu pleats yẹn, kò ní wà òkè dáadáa, ṣó yé wa? Pleats yẹn lè máa rhyme. A dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kí customer complain. You have to do it like this. Ewé kò kárí o. Oh my God. Kò tó o, kò tó, kò tó, kò tó, kò tó, kò tó, kò tó, gbẹ, gẹ́gẹ́. Ẹ ti rí. Nǹkan tí this is what I'm trying to say. Ẹ ti rí. Kò tó fún rárá, kò tó fún rárá. You know what? At this point, I have to lose this elastic. So màá ní láti yọ kúrò níbẹ̀. Ẹ ti rí. Ẹ ti rí. Ẹ ti rí mo ṣe ń fà. Mi ní yọ tán o. So then go back to it again. So mo ṣe ń fà yìí, Bó ṣe ń fà á, màá ní láti máa bu plenties díẹ̀díẹ̀ sí so that a lè jẹ́ kó tó fún nǹkan tá a fi sí, because tá a bá ní ká fi more elastic sí, between normally make sense. So you have to be squeeze ẹ. Mo rò bóyá rí mo ṣe ń squeeze ẹ díẹ̀díẹ̀. Ẹ ti rí mo ṣe ń squeeze aṣọ yẹn so that at the end of the day, elastic yìí máa tún ṣẹ́kù gan sí. You see how I'm doing it? Let's just continue. Let's just continue. Tàbá yín tẹ́ ti subscribe to Follow Family, ẹ bá wa subscribe, ẹ bá wa like. Oh my God, ó yọ bọ́. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí Folówó Family. Yeah. So that we be bringing oríṣiríṣi content wá fún wa. Ètò bí mo ṣe ń squeeze ẹ̀ sí bẹ́yẹn. So by doing this, wọn bí ìyá ẹ̀dá, ó máa tó ṣáá ni. Wọn bí ìyá rẹ̀ dá. Ẹ̀jẹ̀ wò náà. Okay. Ó máa tó, ó máa tó. Ó máa tó, ó máa tó. So I'm still using the same zigzag though. Ẹ ti rí bẹ́yẹn. So ìwọ̀n tó pọ̀. So let's continue. Let's continue. We must do it by fire by force. Because if you don't, tá bá ṣe báyìí, kò ní wà rárá. So then if you want to do fast job, ẹ máa ṣe báyìí. A lè fast kíákíá kíákíá lẹ́sẹ̀ tán. Láàrin 1 hour, ẹ lè ti ṣe bíi 15 or 20. Yeah. Ẹ ti rí, ẹ ti rí ìtókù ní ọ̀bí ẹ̀dá. Kò ní tó kẹ̀, kò ní tó kẹ̀ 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 kẹ̀. Ẹ ti rí. So this is the remaining one. So I'll just do it like this. Don't má sálọ now. So ẹ mọ̀ pé ẹ ti rí báyìí gẹ́gẹ́gẹ́. So let me show you. Ẹ sọ fún yín pé ó máa tó, ó máa tún ṣẹ́kù. Ẹ ti rí pín, ẹ ti rí tí mo gé kúrò ní. So ẹ jẹ́ wá fi hàn yín. Ẹ̀yà ajá ilé èyí gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Ẹ ti rí bẹ́yẹn. So ẹ ti rí bẹ́yẹn. Ẹ ti rí. You like what you see? Actually, ọ̀gá tó kọ́ mi ń ṣe kérúbù ni. Tó máa ti bẹ̀rẹ̀ àjọ̀dún wọn báyìí, àfi gbogbo àfi church ọ̀dọ̀ wọn tó ti ń ránṣọ, a máa ṣiṣẹ́ mọ́jú ni. Iṣẹ́ òru la máa máa ṣe mọ́jú. So òun lélẹ̀. Àránṣọ kérúbù náà o, àlùbáyé ẹ ti rí bẹ́yẹn. Òun ní báyìí. So mo ṣe rí ní iwájú ẹ̀rí, ẹ ti rí. So ibi báyìí, then we put band. Ti sọ lẹ́ẹ̀kan. So I've shown you one. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí. So this is it. Then so we continue, we do the same thing tá a ṣe sílẹ̀, a máa ṣe sí gbogbo tó kù yẹn náà. Okay, let's go. So guys, a ti rán gbogbo ẹ̀tàn báyẹn, a ti fi elastic sí, so ó wá kù band tí màá fi sí báyẹn. So mo ti notch ẹ̀ ń bí báyìí. I don't know, maybe you can see it. Yeah, mo ti notch ẹ̀ ń bí. So then band lélẹ̀ náà, mo ti notch ẹ̀ ń bí. So then Ibi báyìí náà àti náà ṣe. Sorry, imú yẹn mi mọ̀ nǹkan tó ń ṣe. So òun rèé báyìí. A máa wá mú band yìí láti inú báyìí so that wọ́n máa rí ibi méjèèjì lò, àti inú àti ìta. So ẹ̀gbọ́n white ni, kò lójú kò lójú, kò lójú kò lójú kò lójú. So then now do it like this. Níbo la náà ṣe báyìí? Oh my God, oh bàtà. Okay, ibi tá náà ṣe lélẹ̀, a wá gbé sí báyìí. Mo rò bóyá ẹ̀ ń rí o. Ibi tá náà ṣe máa ti sá lọ kẹ̀. Okay, wọ́n ní a gbé sí báyìí. A máa wish kó cover elastic yẹn so that elastic yẹn ò ní máa fún wọn ní problem ní orí. Okay, so let's go. Let's go there. So a ti change the machine wá sí straight one, normal normal one. A ti change ẹ̀ sí bẹ́ẹ̀ yẹn. So I need àti drag aṣọ yìí náà. Àkàn ara máa gbé sí lọ bẹ́ẹ̀ yẹn. So mo lérò pé oníṣẹ́ yìí ń rí àbí. So then a ti ṣe side bí báyìí bẹ́yẹn. Ṣe ti rí bẹ́yẹn. Torí pé ó jẹ́ pé àárín méjì ni mo ti gbé sí. So the other side, I can just pin it down. Let me just pin it down. So kò ní fẹ̀ jura wọn, kò ní gùn jura wọn lọ, àbí báwo ló ṣe ń sọ. So òun ní. Kọ́lọ́run fi iṣẹ́ yín wá dé. Àti bá ṣe tailor ìbọ̀dí sọ ilẹ̀ ti ta sí o. Ọlọ́run. Láti 2005, imagine till now. A lè ṣe ń cope. So, òun lélẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀. Yes. So, òun ní báyìí. So, a máa gbé machine lé, a máa yọ pin yẹn lẹ́yọ kọ̀ọ̀kan kí pin má lọ kan abẹ́rẹ́ wa. So, I will just do this one to show you guys.
K G K.
So ẹ má gbàgbé pé inú la ti ṣe. So then we turn this thing outside. This. Then fold it like this, as you can see. Fold it like this. Ẹ má worry, tẹ́ ẹ bá rí dáadáa, a ti fẹ́ edit, a máa zoom. So fold it like this. Like this. I don't want to trim this thing. Ẹ ṣáà ní. Ẹ yẹ ká fílẹ̀ bẹ́ẹ̀. You have to be very careful kó má mú the other one.
Sí ṣe ń rí? Are you seeing it? Skiskiski. Ẹ ti rí bẹ́yẹn. So ó wá kù bí ibí yìí ló kù ibi. Actually, ó yẹ kí n mú wá látòkè ni, but ẹ̀ṣá náà ni gbogbo ẹ̀ jàre. Ẹ̀ṣá ni gbogbo ẹ̀. Let me just turn it like this. Ma. I think you guys can see. Okay. Finito. Ah, ọṣẹ. Wàláì, why tó wá já láàrin méjì? Kò rọ́ láàrin méjì o. So kí ló máa ń ṣẹlẹ̀ kẹ́? Wọ́n á ní wọ́n bóun ti já. Kò já náà. Oríṣiríṣi. Customer wa ní, ẹ bá mi jẹ́ kí lè mi dáadáa, kí lẹ rọ́ yìí o. So let's start again from this place. Let me check why it's not sewing. Okay. Let me check this place. Okay. So we have done sewing this. Oyana, Oyana, Oyana. Let me try it. Ẹ ti rí bẹ́yẹn. Hey, hello, hello. Ẹ ti rí. Oh yeah, tell me now. Tell me. Tell me what you see when you look at me. Ẹ ti rí bẹ́ẹ̀, ẹ ti rí bó ṣe máa rí lélẹ̀. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Folowo Family. Ẹ bá ṣe máa ṣe gbogbo ẹ̀ lélẹ́yìí, okay? So see you next time jàre, ẹ̀yin èèyàn mi. Ó dàbọ̀.